Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Bàbá wa àti Ọlọ́run wa, àmọ̀ títí dé. Bí a ti ń dé, lórúkọ Jésù, wá gba ìṣàkóso.
Amen.
Gbogbo ohun iṣẹ́ tí a ṣe lénìí, Ẹ̀mí Mímọ́ gba ìṣàkóso.
Amen.
Jẹ́wọ́ agbára rẹ.
Amen.
Jẹ́rìí agbára rẹ.
Amen.
Fi títóbi rẹ hàn.
Amen.
Ọ̀rọ̀ rẹ tí à ń sọ, lórúkọ Jésù, ṣe wá ní olùṣe.
Amen.
Má ṣe wá ní olùsọ rárá.
Amen.
Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ nílé, lórúkọ Jésù, ẹ jẹ́ olùṣe.
Amen.
Etí gbọ́ àyà àgbà sí bàbá ò dá lóyìn.
Amen.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Amen.
Àṣẹ ọ̀run gùn o.
Amen.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé.
You our listeners at home.
A wà ní orí òkè ìtura Revival and Prayer Mountain.
We are on the mountain of comfort, Revival and Prayer Mountain.
Bí a bá rí ẹnikẹ́ni nínú wa tó fẹ́ rí wa.
There's anyone that wishes to see us.
A tún ń ṣe prógráàmù ní orí òkè ìtura ní ọjọ́ Wednesday.
We do have program on that our mountain every Wednesday.
Ìbẹ̀wò pẹ̀lú Ọlọ́run.
Visitation from God.
Aago 9:30 àárọ̀ sí aago 12:30 Ọlọ́run ràn wá lọ́wọ́.
9:30 a.m. to 12:30 p.m. And the Lord will help us.
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, òun la rí nínú ìwé Róòmù orí 8, ẹsẹ̀ 28.
But we want to examine today shall be found in the book of Romans chapter 8, verse 28.
Àwa sì mọ̀ pé ohun gbogbo ní ṣiṣẹ́ pọ̀ sí rere
Àwa sì mọ̀ wípé ohun gbogbo ní ṣiṣẹ́ pọ̀ sí rere fáwọn tó fẹ́ Ọlọ́run.
fún àwọn tí ó fẹ́ Ọlọ́run, Àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti jẹ́ ọmọ Ọlọ́run tí Ọlọ́run pè, mo gbàgbọ́, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, pé látòní lọ, ohun gbogbo nínú ayé yín á máa ṣiṣẹ́ pọ̀ fún rere.
I believe that all you our listeners, from today, everything in your life will work for good.
Lórúkọ Jésù, ọ̀tá tó kó bá yín, ire ni ó yọrí sí.
The enemies that has implicated you will result to goodness.
Ìṣòro tẹ́ ń là kọjá, ire ni ó yọrí sí.
That problem you are going through will result to goodness.
Ìdánwò tẹ́ ń là kọjá, ire ni ó yọrí sí.
That trial will result to goodness.
Gẹ́gẹ́ bí àkọlé ṣe ní ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere ni.
Like the thing says, everything works together for good.
Mo dẹ̀ gbàgbọ́ pé gbogbo ohun tí ẹ ń ṣe nínú ọdún yìí lórí ìdáwọ́lé yín, ire ni ó yọrí sí.
I believe that everything you lay hands on in this year will result to goodness.
Bọ́kọ kọ̀, ire ni ó yọrí sí.
Even if your husband divorces, will result to goodness.
Bó o fẹ́ yàwó, ire ni ó yọrí sí.
If you marry, it will result to goodness.
Bó o bímọ, ire ni ó yọrí sí.
If you give birth, it will result to goodness.
Bó o lọ́kọ, bó o láya, bó o lọ ìlú ọba, bó o ralẹ̀, ire ni ó yọrí sí.
If you have husband and wife, you travel out, it will result to goodness.
Bí ayé ń dààmú rẹ, ire ni ó yọrí sí.
Even if the terrestrial powers are disturbing you, it will result to goodness.
Bọ́tà ń gbógun tì ọ́, ire ni ó yọrí sí.
If enemy wages war against you, it will result to goodness.
Nítorí ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ sí rere fáwọn tó fẹ́ Ọlọ́run.
Because everything works together for good for those that love God.
Ohun tó ń là kọjá, wọ́n sack ẹ ní ọ́fíìsì, ire ni ó yọrí sí o.
Or you are passing through, maybe you are sacked from work, it will result to goodness.
Mọ́ pokùnso o.
Don't commit suicide.
Mọ́ para rẹ o.
Don't kill yourself.
Ọkọ kọ̀ ọ́, mọ́ pokùnso o.
That the husband divorce you, don't commit suicide.
Mọ́ para rẹ.
Don't kill yourself.
Ire ni ó yọrí sí.
It will result to goodness.
Ọmọ yẹn wọ́n kọ sí ọ lọ́wọ́.
That child, they abandoned the child.
Òun dẹ̀ ni bàbá ọmọ, ó ní ọmọ nǹkan, ọmọ àlè ló gbé wálé.
And the father of the child, he said it's not his child.
Mọ́ ṣẹ́yún yẹ o.
Don't abort the pregnancy.
Fi í lẹ̀.
Leave it.
Ire ni ó yọrí sí.
It will result to goodness.
Ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere ní
Everything works together for good.
Ayé rẹ̀ wọ́n ti bàjẹ́, ire ni ó yọrí sí.
Your life has been ruined, it will result to goodness.
Mo ti réèyàn tó ṣẹ́yún tí ò nílé ọmọ tó bímọ.
I have seen somebody that aborted and no womb and still gave birth.
Ohun gbogbo a máa ṣiṣẹ́ pọ̀ fún rere
Everything do work together for good
fáwọn tó fẹ́ Ọlọ́run.
for those that love God.
Ṣùgbọ́n ǹjẹ́ ìwọ gan fẹ́ Ọlọ́run báyìí?
But do you love God?
Ṣé o fẹ́, ó dá ọ lójú pé o fẹ́ Ọlọ́run?
Are you sure you love God?
Tó o bá fẹ́ Ọlọ́run, gbogbo tó o bá tí ì fẹ́ lọ, bẹ̀rẹ̀ sí ní ìfẹ́ báyìí báyìí.
If you don't love Him, begin to love Him now.
Nítorí ohun gbogbo tó ń là kọjá máa ṣiṣẹ́ sí rere fún ọ.
What you are going through will result to goodness.
A wá fẹ́ béèrè pé kí ni ìlànà tó rọ̀ mọ́ fífẹ́ Olúwa?
We want to ask, what are the procedures towards loving God?
Pé mo fẹ́ràn Ọlọ́run.
I love God.
Kí ni ohun tí mo lè ṣe
What are the things that I need to do for God to show that I love Him?
fún Ọlọ́run tó lè mọ̀ pé mo fẹ́ òun? Nísìnyí Ọlọ́run ti sọ pé ohun gbogbo tá à ń ṣe, àti burúkú o àti rere o, ó máa ṣiṣẹ́ fún rere wa.
But God said everything we do will work for our good.
Kí ló dé àwa náà, ìlànà tó rọ̀ mọ́ pé ká fẹ́ Olúwa yẹn?
What are the procedures for us to love God?
Òun la fẹ́ gbé yẹ̀wò.
That's what we want to look at.
Ẹ jẹ́ á wò nípa pípa òfin rẹ̀ mọ́.
Let's look at keeping His commandments.
Ọ̀rọ̀ tí a bá ń gbọ́ nínú ṣọ́ọ̀ṣì wa, ẹ̀yin tẹ́ ẹ wà nílé.
The messages you listen to in your churches, you at home,
Ẹ má nítorí tiyín ni pásítọ̀ yín ṣe wàásù kó bá lè bú yín tàbí láálí yín.
don't say, "Oh, the pastor's sermon is based on me so that to abuse me or to disgrace me."
Rárá o.
No.
Bíbélì yẹn wọ́n kọ́ fún ìkìlọ̀ àwa tí ìgbẹ̀yìn ayé dé bá.
The Bible was written for the admonition and teaching of those that are the end time believers.
So Ọlọ́run wá sọ wá pé nípa pípa òfin Ọlọ́run mọ́.
Bible said, for by keeping God's commandments.
Ẹ jẹ́ ká wo John 14 verse 21.
Let's see the book of John chapter 14 verse 21.
John 14:21.
Ẹni tí ó bá ní òfin mi,
John chapter 14,
Gbogbo àwa tá a ní Bíbélì sọ́wọ́ gẹ́gẹ́ bí ìwé òfin rẹ̀,
tí ó bá sì ń pa wọ́n mọ́,
tí a bá ń pa ọ̀rọ̀ Ọlọ́run yẹn mọ́,
òun ni ẹni tí ó fẹ́ràn mi.
òun lẹni tó fẹ́ràn Jésù.
Ẹni tí ó bá sì fẹ́ràn mi, á fẹ́ràn rẹ̀ láti ọ̀dọ̀ bàbá mi wá.
Ẹni bá wá fẹ́ràn Jésù, àti bàbá àtọmọ, àwọn méjèèjì á jọ nífẹ̀ẹ́ pọ̀ nínú ayé tá a wà yìí.
Èmi ó sì fẹ́ràn rẹ̀.
Ọlọ́run ó sì fẹ́ràn rẹ̀.
Èmi ó sì fi ara mi hàn fún un.
So ti rí báyìí, á mọ̀ọ́mọ̀ wá fi ara rẹ̀ hàn fún ọ. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo ohun tí John 15 verse 10.
John 15.
Bí ẹ̀yin bá pa òfin mi mọ́,
Tó o bá fẹ́ràn Ọlọ́run, ó pa òfin inú ìwé mímọ́ wí.
ẹ ó dúró nínú ìfẹ́ mi,
Ó dúró nínú ìfẹ́ Ọlọ́run.
gẹ́gẹ́ bí èmi ti pa òfin bàbá mi mọ́,
Gẹ́gẹ́ bí Jésù Kristi ti pa òfin Ọlọ́run mọ́, ó sì dúró nínú ìfẹ́ Ọlọ́run.
tí mo sì dúró nínú ìfẹ́
Àwa náà gbọ́dọ̀ dúró bẹ́ẹ̀ gẹ́gẹ́.
We must stand in the love of God.
Ẹ jẹ́ ká wo First John 5 verse 3. First John 5:3.
John 5. First John 5:3.
Nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run,
Wò mí o, ìfẹ́ Ọlọ́run ni èyí o.
pé kí àwa kí ó pa òfin rẹ̀ mọ́.
Pé gbogbo ọmọ Ọlọ́run tó ń lọ church, ẹ jẹ́ ká pa òfin Ọlọ́run mọ́ o.
Òfin rẹ̀ kò sì nira.
Òfin Ọlọ́run kò nira o.
The laws of God, commandments are not grievous.
Ṣé ẹ ti rí báyìí? Three.
Can you see?
Ẹ jẹ́ ká wo Deuteronomy 8 verse 6.
Deuteronomy 8:6.
Deuteronomy orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹfà.
Deuteronomy 8:6. Kí ìwọ kí ó pa òfin Olúwa Ọlọ́run rẹ mọ́.
Ṣé o ti rí i? Tó o bá fẹ́ràn Ọlọ́run, ṣọ́ọ̀ṣì tó ń lọ yẹ, ohun tó bá ń ṣe ń bẹ̀, pa òfin wọn mọ́.
If you love God, that church you attend, whatever they do there, Keep their commandments.
Pa òfin wọn mọ́.
Keep their commandments.
Inú bàbá oníṣọ́ọ̀ṣì á dùn sí ọ.
Even the church patron will be happy with you.
Gbogbo ẹ nínú yín á dùn sí ara yín.
You'll be happy with one another.
Ẹ má jẹ́ ká rìn lòdì sí òfin.
We should not walk contrary.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
Amen. Láti máa rìn lé ọ̀nà rẹ̀ àti láti máa bẹ̀rù rẹ̀.
Ẹ jẹ́ á rìn ní ọ̀nà Ọlọ́run. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run.
Let us walk in his statutes and fear him.
Ọlọ́run ó sì ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ jẹ́ ká wo nǹkan tí John 14 verse 15 sọ fún wa.
John chapter 14.
Bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ ó pa òfin mi mọ́.
Bó o bá fẹ́ràn Jésù ìṣe, ó pa òfin ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ nínú ṣọ́ọ̀ṣì àti Bíbélì tó ń kà nínú ilé ara rẹ, ó pa ọ̀rọ̀ ọ̀nà ẹ̀, ó kà á mọ́.
If you love him, the word of God you listen to in church, and the Bible you read at home, You will keep the word things there.
A tún sọ̀rọ̀ lórí rírìn nínú ọ̀rọ̀ Ọlọ́run.
We spoke about walking in the word of God.
Tó bá ṣe pé lóòótọ́ o fẹ́ kí ohun gbogbo ṣiṣẹ́ pọ̀ sí rere fún ọ,
If truly you want everything to work together for your good,
rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Walk in the word of God.
Kí ni ìwé mímọ́ sọ fún wa nínú ìwé John 14 yẹ?
What says the scriptures in John 14, Verses 22 to 23?
22 to 23?
Júdásì wí fún un pé, kí Olúwa, èéha ti ṣe tí ìwọ ó fi ara rẹ hàn fún wa àwa, tí kì yóò sì ṣe fún aráyé?
Ìbéèrè kan tó béèrè lọ́wọ́ Jésù ni.
That's the question they asked from Jesus.
Pé kí ló dé tí Jésù ò fara rẹ̀ hàn fún aráyé?
And why is it that Jesus did not show himself to the world?
Tó sáré pé àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì nìkan ni ó fara hàn.
That is only the believers that will show himself to.
Nígbà tí Jésù ń gòkè re ọ̀run nìyẹn o. Kí ló wá wí?
That was when Jesus was ascending.
Jésù dáhùn, ó sì wí fún un pé, bí ẹnìkan bá fẹ́ràn mi, yóò pa ọ̀rọ̀ mi mọ́.
Tó o bá fẹ́ràn òun o, ó pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́.
Bàbá mi yóò sì fẹ́ràn rẹ̀.
Sórí bàbá wa tí ń bẹ lọ́run tá à ń gbàdúrà rẹ̀, ó máa fẹ́ràn wa.
Àwa ó sì tọ̀ wá.
Àti bàbá àtọmọ wọn ó wàá tọ irú ènìyàn bẹ́ẹ̀ wá.
A ó sì ṣe ibùgbé wa pẹ̀lú rẹ̀.
Ṣé o ti rí i pé ohun gbogbo Ó máa ṣiṣẹ́ pọ̀ sí rere fún wa.
Everything works together for good.
Nígbà tí bàbá wa tí ń bẹ lọ́run bá dé sínú ayé wa, tí Jésù náà dé sínú ayé wa, irú ìṣòro wo là bá là kọjá tọ́lọ́run ò ní lè mú kúrò?
When our Father in heaven comes into our lives, Jesus comes into our lives, What is the problem that we are going through that God cannot take
Ọmọ rẹ̀ wà Jésù wà pẹ̀lú wa.
Jesus is with us.
Bàbá wa tí ń bẹ lọ́run náà tó wà pẹ̀lú wa.
Our Father in heaven is with us.
Àwọn méjèèjì wá ṣe ibùgbé ẹ̀, wọ́n bá ń kúkú bá wa gbé.
And they are dwelling in us.
Bíbélì wa ní bí Olúwa bá ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ sí rere fáwa tá a fẹ́ Olúwa.
Everything works together for good for those that love the Lord.
Á wù mí kó o fẹ́ Olúwa.
I would like that you love the Lord,
Ọlọ́run ó sì fẹ́ràn rẹ o.
And God will love you in return.
Rírìn nínú ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ̀rọ̀ nínú.
Walking in the Word of God,
Ẹ jẹ́ ká wo Deuteronomy 11,
Deuteronomy 11,
verse 18.
Ẹ fi ọ̀rọ̀ mi wọ̀nyí sí àyà yín.
So ti rí rírìn nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Walking in the Word of God.
Nítorí a fẹ́ kí ohun gbogbo ṣiṣẹ́ sí rere fún wa nínú ọdún.
We want everything to work together for good this year.
Bíbélì wa sọ fún wa wípé
Bible now tells us,
Ẹ fi ọ̀rọ̀ mi wọ̀nyí sí àyà yín.
Ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́, ká lọ fi sí ọkàn àyà wa.
Àti sí ọkàn yín.
Ẹ jẹ́ á fi sínú ọkàn wa.
Kí ẹ sì so wọ́n mọ́ ọwọ́ yín.
Ẹ jẹ́ ká so mọ́ ọwọ́. Bíbélì yẹ ká máa gbé kiri níbikíbi tá a bá ń lọ.
Fún àmì.
Kí gbogbo èèyàn lè mọ̀ pé onígbàgbọ́ ni wá.
Kí wọ́n kí ó sì
Ẹ ṣáà àwọn mùsùlùmí ẹlẹgbẹ́ wa yẹn. Tó bá ń lọ, ẹlòmíín gbé tẹ̀síbíù sí ọrùn.
Some will put their
Tẹ̀sùbí yẹ á gùn ju ẹni tó gbé sọ́rùn lọ.
That rosary will be longer than the person.
Á wá máa wọ́lẹ̀ níbi pàkàlẹ̀ ẹsẹ̀ rẹ̀ méjèèjì.
They will drag in between his legs.
Á dẹ̀ máa gbé kiri.
Will go about with it.
Ẹ tún rí àwọn ẹlẹ́sìn kẹta wa.
You see the other traditionalists, They go to the market.
Wọ́n á lọ sí church inú ọjà. Wọ́n á fi ohun funfun funfun sí ara.
They put on white clothes.
Lórí àkún funfun, ìlẹ̀kẹ̀ funfun, ayùn funfun.
They beat everything white.
Wọ́n á dẹ̀ máa polongo àṣà àdáyébá.
And they will be proclaiming their traditions.
Bíbélì wa sọ fún wọn náà.
Bible now tells you, if you want to go out,
Tó o bá fẹ́ jáde nílé ẹ̀, gbé Bíbélì ẹ̀ sínú báàgì, gbé sínú pọ́ọ̀sì rẹ̀.
carry your Bible, Put it in your purse.
Ẹ̀yin ọkùnrin, ẹ wá báàgì kékeré kan tẹ́ ẹ máa sọ Bíbélì yìí sí kẹ́ ẹ máa gbé.
Look for a small bag that you put your Bible.
Ó ní ká máa so wọ́n mọ́ ọwọ́ fún àmì.
You should put them in our hands.
Kí ni Deuteronomy 6:26, Deuteronomy 6:6 to 9 sọ fún wa?
Deuteronomy chapter 6, verse 6 to 9.
Àti ọ̀rọ̀ wọ̀nyí tí mo pa láṣẹ fún ọ ní òní.
Ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n pa láṣẹ fún wa láti ìsinsìnyí lọ.
Kí ó máa wà ní àyà rẹ.
Ó gbọ́dọ̀ wà ní àyà gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Nígbà náà tí ohun gbogbo á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní rere sí ìwọ ọmọ Ọlọ́run.
When you keep the words in our heart, everything works together for our good.
Ọ̀tá rẹ tó gbèrò burúkú mọ́ á kàn ṣiṣẹ́ rere sí inú ayé ẹ̀.
The enemy that is planning evil for you, it will result to goodness in your life.
Ẹ ṣáà rí Nebukadnessari tó lọ gbé àwọn Hébérù mẹ́ta sínú iná ìléru.
You can see Nebuchadnezzar that put the three Hebrews.
Ṣé báwọn mẹ́tẹ̀ẹ̀ta ní iná ìléru ò lè jó?
Fiery furnace. The fiery furnace couldn't burn the three Hebrews.
Ọlọ́run gbogbo ń ṣiṣẹ́ sí rere fáwa tí a fẹ́ Ọlọ́run.
Everything works together for good for those of us that love God.
Bíbélì wa sọ fún wa kóhun tó lè ṣe irú èyí fún wa, a gbọ́dọ̀ ní ìgbésẹ̀ kan tí a gbé.
Bible says for him to do this for us, we need to have steps that we
Òun náà kà fún wa nínú ìwé Deuteronomy 6:6 to 9.
That is what we read to us Deuteronomy 6.
Àti ọ̀rọ̀ wọ̀nyí tí mo pa láṣẹ fún ọ ní òní.
Ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ tí wọ́n pa láṣẹ fún wa ní òní,
Kí ó máa wà ní àyà rẹ.
ó gbọ́dọ̀ wà ní àyà wa.
Kí ìwọ kí ó sì máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ gidigidi.
A gbọ́dọ̀ fi máa kọ́ àwọn ọmọ wa gidigidi.
Kí ìwọ kí ó sì máa fi wọ́n ṣe ọ̀rọ̀ sọ nígbà tí ìwọ bá rìn ní ọ̀nà.
A gbọ́dọ̀ fi máa ṣe ọ̀rọ̀ sísọ fáwọn ọmọ wa ní ojú ọ̀nà.
Àti nígbà tí ìwọ bá dùbúlẹ̀.
Tá a bá sùn, a gbọ́dọ̀ tó máa fi sọ̀rọ̀ sọ fáwọn ọmọ wa.
Àti nígbà tí ìwọ bá dìde.
Tá a bá tún dìde, ọ̀rọ̀ Ọlọ́run ò gbọ́dọ̀ kúrò lẹ́nu wa.
Kí ìwọ kí ó sì so wọ́n mọ́ ọwọ́ rẹ fún àmì.
A gbọ́dọ̀ máa mú kiri ibikíbi tá a bá ń kiri lọ, ká mú gbé Bíbélì wa sọ́wọ́.
Kí ìwọ kí ó sì máa ṣe ọ̀já ìgbàjú rẹ.
To 9. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ ọ̀já ìgbàjú wa nígbà gbogbo.
Kí ìwọ kí ó sì kọ wọ́n sára òpó ilé rẹ.
A gbọ́dọ̀ máa kọ́ sí ara òpó ilé wa. Gbogbo èèyàn á ti mọ̀ pé ti Jésù ni wá, Jésù náà fi ń pè wá.
Àti sára ilẹ̀kùn ọ̀nà
Ẹnu ọ̀nà wa gbọ́dọ̀ kọ́. Kò pọ̀jù fún onígbàgbọ́ láti kọ Olúwa lolùṣọ́ àgùntàn mi.
It is not too much for a Christian to write, "The Lord is my shepherd."
Kò pọ̀jù fún onígbàgbọ́ láti ní àmì àgbélébùú sí iwájú ilé ẹ̀.
It is not too much for a Christian to have the sign of the cross in front of the house.
Ṣé bí àwọn ènìyàn kan náà ṣáà máa ń ṣe tí wọ́n á gbóògùn síwájú ilé wọn, wọ́n á rọ́ sínú ìgò.
They will put charms in front of the house.
Ẹlòmíì á mú gbálẹ̀ kékeré kan, á so mọ́ wájú ilé.
Some will put a small broom in In front of their house.
Gbogbo nǹkan wọ̀nyí, àmì fún ìdánimọ̀ ni wọ́n.
These things, they are means of identification.
Àwa náà gbọ́dọ̀ ní àmì fún ìdánimọ̀ nínú ìyẹ̀wù wa.
You must have means of identification in your room.
A lè ṣe àmì àgbélébù sẹ́nu ọ̀nà ilé wa.
You can make sign of the cross in our
A lè ṣàmì àgbélébù sójú wíńdò wa.
You can make sign of the cross on our window.
Ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́ yẹ, jẹ́ ká máa gbé kiri.
The words we hear, we should go about with it.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
To 9.
Kí ìwọ kí ó sì kọ wọ́n sára òpó ilé rẹ.
A gbọ́dọ̀ kọ ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa wà pẹ̀lú mi, Olúwa lolùṣọ́ àgùntàn mi, ká kọ sára òpó ilé wa.
Àti sára ilẹ̀kùn ọ̀nà
Ilẹ̀kùn ọ̀nà ilé wa, ká kọ orúkọ Olúwa síbẹ̀. A lè kọ ẹ̀jẹ̀ Jésù, a lè kọ ẹ̀jẹ̀ Jésù máa bò mí, a lè kọ Olúwa lolùṣọ́ àgùntàn mi, a lè kọ Olúwa dáàbò bò mí. Kò sẹ́ni tí ó mú wa.
We can write different inscriptions. The Lord is my shepherd, blood of Jesus, the Lord preserve me, the Lord put me in high places. Nobody will arrest us for doing this.
Wọ́n ti mọ̀ pé onígbàgbọ́ ni wá.
They know that we are believers.
A dẹ̀ ń kọ nǹkan tí ó jẹ mọ́ tí ìhìn rere sínú ilé wa.
And we are writing those things that are in line with the gospel.
Nígbà yẹn, gbogbo ohun gbogbo á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ sí rere.
By so doing, everything work together for our good.
Nítorí a fẹ́ Ọlọ́run, a fẹ́ débi pé a tẹ aṣọ wa nìkan ló kù tá a máa kọ́ sí kiri rẹ̀ pé báwọn kan ti ń wọ designer cloth àbí kí náà Ẹ̀hẹ́n, wọ́n wọ̀ kiri, wọ́n á ní bó bá ra tiẹ̀ lọ́jọ́ òní 5,000, àwọn torí ó jẹ́ designer nǹkan kan náà ni ó lọ ra tiẹ̀ ní 500,000.
Because we love We love Him to the extent that we like some people wear designer clothes now. You went about. You buy your own 5,000, they will buy theirs 500,000.
Ṣe ti rí i, torí ó jẹ́ designer tán ṣe sí la.
Because it's a designer.
Àwa náà ẹ jẹ́ á lọ ṣe irú ẹ̀ sára ilé wa.
Let's do that on our building.
Ẹ jẹ́ á ṣe sẹ́nu ọ̀nà tó gba ilé wa kọjá.
Let's do it on our entrance.
Ẹ jẹ́ á ṣe sára òpó ilé wa.
Let's do it on our doorpost.
Ohun tínú Ọlọ́run ó dùn sí, tí ohun gbogbo ó fi ṣiṣẹ́ ní rere fún wa nìyí.
That is what God will be happy with. And everything work together for our good.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ ká wo Matthew 18 verse 20.
Matthew chapter 18, verse 20.
Rírìn nínú ọ̀rọ̀ Ọlọ́run là ń ṣe lọ́wọ́.
Walk in the word of God.
Nítorí níbi tí ẹni méjì tàbí mẹ́ta bá kó ara wọn jọ ní orúkọ mi,
Ṣe rí báyìí, rírìn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá kóra wa jọ tí a dẹ̀ ń sọ ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀,
If we gather ourselves,
níbẹ̀ ni èmi ó wà ní àárín wọn.
Ọlọ́run ní lẹ́sẹ̀kẹsẹ̀ òun ó wà pẹ̀lú wa.
God says instantly will be with us.
Níbi tí èèyàn méjì tàbí mẹ́ta bá wà, Ọlọ́run sọ wípé òun ó wà pẹ̀lú wa.
Where two or three are gathered, He will be with us.
A bá jẹ́ number 3.
He will be the third person.
Ṣe ti rí i pé ó fẹ́ wa báyìí?
Can you see that He loves us?
Ẹ jẹ́ ká wo Deuteronomy yẹ 5:6.
Deuteronomy 5:6.
Èmi ni Olúwa Ọlọ́run rẹ,
Ọlọ́run tí à ń sìn ní Olúwa Ọlọ́run wa o.
tí ó mú ọ láti ilẹ̀ Íjíbítì, láti oko ẹrú jáde wá.
Tó mú wa kúrò ní Ẹ̀hẹ́n, tó mú wa kúrò ní ilẹ̀ tí a kò sìn, tá a ti sìn rú. Gbogbo ilé bàbá wa tá à ń gbé, ilé ìyá wa tá à ń gbé, ṣe mọ̀ pé ìṣòro ló gbé wa ọ̀pọ̀lọpọ̀ dé ṣọ́ọ̀ṣì.
Most of us, it's problem that brought us to church.
Ká má bàa ṣe ẹrú mọ́.
So that we won't be in slavery again.
Nítorí náà, ẹ jẹ́ á pa ọ̀rọ̀ rẹ̀ mọ́.
Let's keep His word.
Ẹ jẹ́ ká rìn nínú ọ̀rọ̀ rẹ̀.
Let's walk in His word.
Ẹ jẹ́ ká wo Deuteronomy 5:33.
Deuteronomy 5:33.
Kí ẹ̀yin kí ó sì máa rìn nínú gbogbo ọ̀nà tí Olúwa Ọlọ́run yín pa láṣẹ fún yín.
Ṣé ẹ ti rí i? Ká máa rìn nínú ọ̀nà rẹ̀.
Kí ẹ̀yin kí ó lè yè.
Tó pa láṣẹ fún wa. Ká rìn nínú ọ̀nà rẹ̀ tó pa láṣẹ fún wa, ká bàa lè yè, ká má bàa kú.
Kí ó sì lè dára fún yín.
Kó bàa lè dára fún wa.
Àti kí ẹ̀yin kí ó lè mú ọjọ́ yín pẹ́ ní ilẹ̀ tí ẹ̀yin yóò ní.
Á dẹ̀ lè mú ọjọ́ wa pẹ́, torí òun náà ni ó fún wa lẹ́mìí gígùn tá a fi lò ó. Ṣé ẹ ti wá rí i pé ohun gbogbo ń ṣiṣẹ́ sí rere fáwa tí a fẹ́ Ọlọ́run?
Can you see that everything For those of us that love God.
Kí ni Deuteronomy sọ fún wa, 10 verse 12?
Deuteronomy 10:12.
Ǹjẹ́ nísinsìnyí, Ísírẹ́lì, kí ni Olúwa Ọlọ́run rẹ ń béèrè lọ́dọ̀ rẹ?
Ǹjẹ́ nísinsìnyí, Ísírẹ́lì, Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ mi nílé, kí ni Olúwa béèrè lọ́wọ́ wa?
Bí kò ṣe láti máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ,
Ìkíní, lọ ní ìbẹ̀rù Ọlọ́run sínú ọkàn rẹ.
Láti máa rìn ní ọ̀nà rẹ̀ gbogbo,
Ìkejì, rìn ní ọ̀nà rẹ̀ gbogbo pátápátá.
Láti máa fẹ́
Gbogbo èèyàn bá ń lọ ṣọ́ọ̀ṣì, tètè máa lọ. Bó bá dọjọ́ sinmi, lọ. Má pa ṣọ́ọ̀ṣì jẹ. Fẹ́ Olúwa, fẹ́ Ọlọ́run rẹ, máa ṣìkẹ́ ẹ̀. Jẹ́ kí wọ́n mọ̀ pé ìwọ gan fẹ́ràn Ọlọ́run.
Àti láti máa sin Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú àyà rẹ gbogbo,
Ó fẹ́, ó sì máa sìn pẹ̀lú gbogbo àyà rẹ, àti pẹ̀lú ọkàn wa gbogbo.
àti pẹ̀lú ọkàn rẹ gbogbo.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
Amen.
A rí i pé Ọlọ́run wa ó ń fẹ́ kí a ṣe ohun tó ń fẹ́.
You see that our God loves that we do what He wants.
Gbogbo àwa tá a sì fẹ́ ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ yìí, ẹ dákun, ẹ jẹ́ á jọ̀wọ́ ara wa o.
Those of us that want to do what God wants, we should surrender ourselves.
Ẹ jẹ́ á jọ̀wọ́ ara wa o.
We should surrender ourselves.
Ẹ wá wò ó, a gbọ́dọ̀ ní agbára láti gba ẹ̀mí mímọ́.
We need to have the power to receive the Holy Spirit.
Nítorí pé gbígba ẹ̀bùn ẹ̀mí mímọ́ yìí, a lè gba àwọn ẹ̀bùn ọ̀run o.
Receiving the gift of the Holy Spirit, We have the gift of heaven.
Mo ti sọ nípa ẹ̀bùn ẹ̀mí sẹ́yìn nínú ọ̀rọ̀ Ọlọ́run.
I have spoken to us about the gift of the Spirit.
Ṣùgbọ́n lénìí, ohun gbogbo ń ṣiṣẹ́ fáwọn sí rere fáwọn tó fẹ́ Olúwa.
But today, everything works together for good for those that love
Tó bá ṣe pé lóòótọ́ o fẹ́ Olúwa, o gbọ́dọ̀ gba ẹ̀bùn ẹ̀mí mímọ́.
If truly you love the Lord, you must have the gift of the Holy Spirit.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Ìṣe Àpọ́stù sọ fún wa.
Let's see what Acts of Apostles says.
Orí 8, ẹsẹ̀ 15.
Chapter 8, 15.
Àwọn ẹni tí ó sì gbàdúrà fún wọn nígbà tí wọ́n sọ̀kalẹ̀ kí wọn kí ó lè rí ẹ̀mí mímọ́ gbà.
Ṣé ẹ ti ríṣẹ́?
Can you see?
Wọ́n gbàdúrà fún wọn kán lè rí ẹ̀mí mímọ́ gbà.
They pray for them to receive the Holy Spirit.
Bó o bá mọ̀ pé ò tí ì lẹ́mìí mímọ́, ìwọ tó ń gbọ́ mi nílé, lọ bá pásítọ̀ rẹ.
You have the Holy Spirit, you are my listener. Meet with your pastor.
Sọ fún pé o fẹ́ gba ẹ̀bùn ẹ̀mí.
You want to have the gift of the Spirit.
Tí pásítọ̀ ẹ ò bá dá ọ lóhùn, o lè wá sórí òkè lọ́dọ̀ màmá Olúwa.
If your pastor doesn't respond, you can come to the mountain.
Ẹ̀bùn ẹ̀mí àtàwẹ̀ àtàdúrà, Ọlọ́run ó fi fún ọ.
The gift of the Spirit. With fasting and prayer, the Lord will give to us.
Verse 15, verse 8 àbí 17 kọ́.
Nígbà náà ni wọ́n gbé ọwọ́ lé wọn.
Wọ́n á gbé ọwọ́ lé wọn.
sì gba ẹ̀mí
Gbogbo àwọn tá a gbọ́wọ́ lé sì gba ẹ̀mí mímọ́, láti fi hàn wípé ìwọ náà gbọ́dọ̀ ní ẹ̀mí mímọ́.
To show that you must have the Holy Spirit.
Ẹ jẹ́ ká wo ohun tí John sọ fún wa, John 20 verse 21 to 23.
John chapter 20, verse 21 to 23.
Nítorí náà Jésù sì tún wí fún wọn pé, àlàáfíà fún yín.
Jésù wí fún wọn pé, Àlàáfíà fún yín o.
Gẹ́gẹ́ bí Bàbá ti rán mi, bẹ́ẹ̀ ni èmi sì rán yín.
Gẹ́gẹ́ bí bàbá ẹ ti rán, bẹ́ẹ̀ ló rán wa. Tó 20.
22.
Nígbà tí ó sì ti wí èyí tán, ó mí sí wọn.
Nígbà tó wí èyí tán, ó mí sí wọn.
Ó sì wí fún wọn pé, ẹ gba ẹ̀mí mímọ́.
Ó wí fún wọn pé, Ṣé ẹ ti wá rí báyìí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, tó o sì fẹ́ kí Ọlọ́run kó fẹ́ràn rẹ, kí ohun gbogbo máa ṣiṣẹ́ sí rere fún ọ, fún wáyé ẹ, ó rí wípé o gbọ́dọ̀ gba ẹ̀mí mímọ́.
As children of God, you want God to love you You want everything to work together for your good. You must have the Holy Spirit.
Ẹ jẹ́ á wo ohun tí John 7:39 sọ fún wa.
John 7:39, what does it say?
John 7:39.
John chapter 7, verse 39.
Ṣùgbọ́n ó sọ èyí ní ti ẹ̀mí tí àwọn tí ó gbàgbọ́ ń bọ̀ wá gbà, nítorí a kò tí ì fi ẹ̀mí mímọ́ fún ni.
Lákòókò náà tó ń sọ̀rọ̀ yìí, wọn tí máa fẹ́yàn ní ẹ̀mí mímọ́.
When they were talking, they've not distributed the Holy Spirit.
Só ti tán.
Nítorí tí a kò ti ṣe Jésù lógo.
Àti ìṣe Jésù lógo, kò tí ì kú kó jí.
Jesus I was not yet glorified.
So ẹ jẹ́ á wo Act, Ìṣe Àpọ́stù, orí 2, ẹsẹ̀ 39.
Acts. Acts chapter 2. Acts 2:39.
Nítorí fún yín ni ìlérí náà, àti fún àwọn ọmọ yín.
Ẹ̀bùn ẹ̀mí mímọ́ yìí fún àwa tí ìkẹyìn ayé dé bá ní o. Gbogbo wa gbọ́dọ̀ ní ẹ̀mí mímọ́ sẹ́ẹ̀.
Everybody must have the Holy Spirit.
Ẹ̀yin tẹ́ wà nílé, mi fi ṣeré, a gbọ́dọ̀ ní ẹ̀bùn ẹ̀mí.
You are I'm not kidding. You must have the Holy Spirit.
Ìgbà náà ni ohun gbogbo lè ṣiṣẹ́ sí rere fáwa tó fẹ́ Olúwa o.
That's when everything work together for good for those that love God.
Àti fún gbogbo àwọn tí ó jìnnà réré, àní gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa ó pè.
Ṣe rí báyìí? Ìlérí ẹ̀mí mímọ́ yìí, gbogbo wa ló fún ló náà máa fún, àtàwọn tó jìnnà àtàwọn tó súnmọ́ tòsí.
This promise of Holy Spirit is for everybody. Those far, those that are near.
Ẹ jẹ́ ká wo 38.
Pétérù sì wí fún un pé, ẹ ronúpìwàdà kí a sì báptísì olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín.
Ṣé ẹ ti rí báyìí? Ẹ́n, a gbọ́dọ̀ gba ẹ̀mí mímọ́, a gbọ́dọ̀ yí padà fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa, so ohun gbogbo á lè ṣiṣẹ́ sí rere fáwa tó fẹ́ Olúwa o.
Ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́.
A gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Matthew 28 verse 19.
Matthew 28, verse 19.
Nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo.
Gbogbo àwa tá a ti gba ẹ̀mí mímọ́, Bíbélì ní ká lọ káwọn ọmọlẹ́yìn Kìrìsìtánì tó kù tí wọ́n àti ní ẹ̀mí mímọ́.
Those of us that have received the Holy Spirit, we should go out and teach others the word of God.
A kọ́ wọn lọ́rọ̀ Ọlọ́run.
Kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Bàbá
A gbọ́dọ̀ ṣe ìrìbọmi fún wọn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́.
àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí
Ibi tí a dé ní lọ́sẹ̀ tí ń bọ̀, a tún tẹ̀síwájú.
This will stop. Next week we'll continue.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, ti dúpẹ́ fún tèmi, gbọ́ ọpẹ́ wa.
Amen.
Ọ̀rọ̀ náà jẹ́ ó so èso ìyè.
Amen.
Má jẹ́ ó ṣe ti ikú.
Amen.
Ràn wá ní ọwọ́.
Amen.
Jẹ́ ká ṣe jẹ́ olùṣe ọ̀rọ̀ náà.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.